Oríta ní gbé o.
Omi dé gbojúgbojú jẹ́ ẹkún eléyìí ò dá bọ̀rọ̀bọ̀rọ̀.
Etí obìnrin ó ju ti ọkùnrin lọ.
It's a sure ATM machine bẹ́ẹ̀ ṣe ń wò.
Èmi ATM yín, ta ló fún yín information?
Minister of information ni.
Rò pé wèrè ń gbélé yín.
Mi ìṣòògùn lọ́dọ̀ yín rí.
Wọ́n ní tó bá nà lójú yóò tún nà lẹ́yìn.
Ṣé bébí mi? Ó jẹ́ kí n ta kidney mi ni màá tà fún ẹ.
Ọkọ tó ń tọ́jú ẹ̀ tí ò tiẹ̀ tọ́jú ẹ̀ gangan tó yẹ kó cheat ni.
Kọ́mọ̀ tí ìyanu owó lẹ́yìn sílẹ̀.
Return my money.
Give me my money. I'm getting you the money.
Where is my money?
Ilé aládùn má di kíkan, ìgbéyàwó má di àwáwòrán. Ọlọ́run ló ń tukọ̀, má tukọ̀ ayé mi lọ. Ilé mi, jọ̀wọ́ bá mi fọwọ́ tọ́. In every journey, you need to pray and fast. Èṣù ń dọdẹ lọ́sàn-án lóru mà ní. Ibi tó bá ń dùn náà ni èṣù máa fẹ́ dojúkọ. Láti sọlẹ̀ aládùn yóò dáwòrò. Àmọ́ ìsìnkú ìfẹ́ mi. Alábàásọ ẹ̀yinjú mi, ìfẹ́ ọkàn mi, ìfẹ́ òtítọ́ ni mo ní sí ọ. Má ṣe já mi kulẹ̀ láàrin àgbàdá omi. Ilé aládùn má di kíkan, ìgbéyàwó má di àwàwòrán. Ọlọ́run ló ń tukọ̀, má tukọ̀ ayé lọ.
Thank you so much,
Ilé mi, jọ̀wọ́ bá mi fọwọ́.
Kò sójúmọ́ kan tí mo jí tí mo kì í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọkọ tó fún mi. Thank you for loving me, Mọ́ráyọ̀mí.
Deserve more, baby. Yeah. You deserve a lot. Wọ́n ní pé obìnrin tí ó bá ń ṣe nǹkan tọkọ bá ń fẹ́, tó ń gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, tó ń múnú ọkọ dùn lásìkò. Ah, ah. Irú nǹkan tó máa jẹ́ èrè ẹ̀ náà lélẹ̀. Of course, this is your gain. Yeah, this is your gain. So you deserve a lot more, a lot.
Ah, ẹ̀bẹ̀ ni mo máa ń bẹ Ọlọ́run. Kéèyàn bí èṣù, kéṣù bí èèyàn kó má wọ àárín wa rárá.
Àmín o, lágbára Ọlọ́run, wọn ò tí ì lè ráyè wá àárín wa. Because the Almighty itself is involved. Òun la fi síwájú. So, he's always there for us.
Yeah.
I love you more, baby.
I love you too, baby. Oh, yeah.
Eat, eat, eat. No, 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 I'm okay. No, no, I'm very sure to much now. So you need to eat it.
Ring.
Yeah, who's that?
Hello.
There. Hello, Bọ̀dé, báwo? Má bínú. Má bínú jọ̀ọ́ nítorí Ọlọ́run ọ̀rẹ́ mi. Ṣá mọ̀ pé gbogbo wàhálà wedding yìí ó ṣì wà lára. A lè ṣì wà lọ́nà mọ́. You know, I need to give my wife a lot of time. Ah, ah, ìyẹn ti di dandan. Kí ni ìtumọ̀ kò sí wàhálà náà? Ṣé òun jowú ìyàwó mi? Eh? Anyway, má bínú. A máa ríra very soon, okay? Òun náà wà níbí báyìí, ó ń gbọ́, ó ń gbọ́ nǹkan tá à ń sọ. Alright, ọ̀rẹ́ mi, màá pè ẹ́ ṣùgbọ́n. Yeah, màá pè ẹ́. Thank you so much for checking on me. Yeah, bye. Ah, Bọ̀dé, wàhálà Bọ̀dé pọ̀. Ṣé kò mọ̀ wípé mo máa busy pẹ̀lú ìyàwó mi? Wọ́n sọ pé èmi ò pé wọn, èmi ò ṣe gbá láì obìnrin.
Wọ́n ti miss ẹ nìyẹn. After wedding ni rí ayé last.
No, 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 no. Kí ló ń ṣe ní sitting room tẹ́lẹ̀?
Zee World.
Mo mọ̀. Mo mọ̀ pé nǹkan tó máa máa wò náà nìyẹn. Why tó ṣe ń waste time ara ẹ̀?
I told you.
Kí ni nǹkan tẹ̀yìn enjoy níbi Zee World yẹn?
Trust me, tó bá wo Zee World, wà wá addicted to it.
Ọlọ́run ní jẹ́, I reject it. Let me tell you something. Ṣùgbọ́n program kan tó máa ń ṣe ní DSTV, Lágbo Òṣèré. Yeah. Ṣorí Lágbo Òṣèré yẹn, there a lot téèyàn máa kọ́ nínú ẹ̀, nínú program yẹn. Ṣorí Yorùbá, a ní ẹwà èdè tó pọ̀ gan. But ẹ̀yin ọmọdé ìsìn, àfòyìnbó, àfi Zee World, àfi kíní, ẹ̀ kí n kọ́ ẹwà èdè. And gbogbo kíní dẹ̀ máa ń ṣara lóore gan.
Baby.
Ó máa ń ṣara lóore, ó máa bímọ very soon sí. Ṣé Zee World náà lọ́wọ́ lọ́wọ́ máa wò?
Ah, yes o. Fẹ́ kọ́ ọmọ mi gbọ́ India language.
Èmi àti ẹ̀kọ́ nínú ilé ìkọ́, I'm not gonna allow that. Nígbà tó bá kọ́ wọn lóyìnbó ní school, tó bá tún délé wọn tún máa irọ́ Yorùbá yẹn wọ́n máa kọ́. Èmi gan tèmi gan bá wò ó, mo máa ń ní a lot mo máa ń kọ́ níbẹ̀. Mo máa ń rí a lot of gain nínú gbogbo àwọn Yorùbá because èmi gan gbọ́ Yorùbá púpọ̀. Àwọn òwe ńláńlá ẹ̀ ṣé kí n pòwe kan fún ẹ sí ìjọba gẹ́?
Mi ò fẹ́ gbọ́, I don't want to, I'm not interested.
You are not interested.
Yes.
Tipátipá ló máa fi kọ́. Go and get me coffee.
I don't understand.
I want coffee, baby.
Bribe me.
Why? Bribe for what?
Don't go and get a coffee. Give me a kiss. Then I'll go and get.
Really?
Yes. Because I cannot go.
Oh, yo! You like trouble, you know that.
Ah, okay. You drink coffee. Wait.
Must I bribe you before you do something for me?
Okay. Excuse me, sir. Hello. Can I have your attention?
Oh, sorry, darling. My baby, I'm carried away with this. What's up?
Ẹ jọ̀ọ́, ẹ bọ́lẹ̀.
Kí ló dé?
Come down from my car. Ṣo fẹ́ bàjẹ́ ni? Ah, ah, can't you see it's my car ni? Ah, please come down. Ah.
Babe, are you serious?
Mm-hmm.
Ṣé mọ́tò tí mo fowó mi rà fún ẹ ló ní kí n bọ́lẹ̀ lórí àbí òun ló sọ?
Hey, let me ask you a question. In whose name is the car?
Your name, of course.
So I have every right on it. Come down. Bọ́lẹ̀, bọ́lẹ̀. Ah. Màá lọ fọ́ mọ́tò ẹ o.
Ah ah! Kí ló dé?
Pé mo ṣe mo ní kó bọ́lẹ̀ lórí mọ́tò mo ó mú mi ṣe tí wàá fọ́ ẹ̀ fọ́tì.
Really? Really? You actually pull me down.
Uh-huh.
You pull me down. Babe, so you actually pull me down from this car.
From my car.
Mọ́tò tí mo fi owó mi rà fún ẹ, àbí bẹ́ẹ̀ kọ́?
No, it's my own.
Okay. Fún nǹkan tó lè ṣe, I have a big surprise for you before, but fún nǹkan tó ṣe yìí, mi ní fún ẹ mọ́.
Eh, má fún mi.
Ah ah. Look here. Kí má fún ẹ.
Eh, mi fẹ́.
Kí má fún ẹ.
Mm.
Okay, no problem.
Oh, yeah, sorry now. I was just playing. Yeah,
Ah! You're begging me now. Okay. Ó mọ̀ nǹkan tá a máa ṣe. Kí tó lè gbọ́ ẹ̀bẹ̀. Now beg me. You have to beg me back to sit back on that car.
just manage. You know the tire, but tire down now.
Ẹ gbà mí, mọ́tò tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ rà.
I'm serious.
Are you serious?
I'm serious.
Babe. You want to know the surprise?
In every journey, you need to pray and fast.
Mm-hmm.
Èṣù ń dọdẹ lọ́sàn-án lóru mà ní. Ibi tó bá ń gùn náà ni èṣù máa fẹ́ dojúkọ. Láti sọ gbẹ̀yàwó dáwòrò.
No, this is not true. Rolani!
Gafar.
Oh my God! Is this really you?
Are you serious? Where have you been, Gafar?
I've been around Karakata, ọmọkùnrin, I've been, you know, how's the mood now?
Má ṣe kulẹ̀.
How are you?
I'm fine, thank you.
Good to see you. What are you doing here?
Oh, I live here. Mo ṣẹ̀ṣẹ̀ ṣe wedding ni, so I live here with my husband.
You're married now?
Yeah.
God, congratulations.
Thank you.
Happy married life.
Thank you.
Èmi gan ṣe mú sí apartment tó wà lẹ́yìn yẹn ni.
Oh, really?
Though agent sọ fún mi pé ilé yìí o, àwọn couple kan ló ń gbé bẹ́ẹ̀ o.
Mi mọ̀ pé wọ́n ni. It's beautiful to see you again.
Yeah.
Look at you. Ọkọ ẹ̀ gan.
Kò ṣọmọ àlè òun náà ló dé yìí. Baby, where's your car? Kí ló ṣẹlẹ̀ sí mọ́tò ẹ̀?
Who is this?
Meet my old friend Gafar. Gafar, my husband.
Is that the reason why you're doing rubbish in my house?
No, baby, he's my old friend. Old friend.
Excuse me.
Actually, bro, I am your neighbor. I just moved. Wait.
Oh, Gafar.
Is it right?
Cause mi tiẹ̀ mọ̀ nǹkan tó ṣe, ó dà pé ó ní bad day lọ́fíìsì. Because eléyìí tó tiẹ̀ gbé mọ́tò ẹ̀ wá yìí, I don't understand.
Oh, hàn pé ní bad day lọ́fíìsì.
Yeah.
Wait, do you take care of your husband, okay?
Oh, ní fẹ̀fẹ̀ lè Gafar later.
Ryan, you're still doing this? Oh, thank you.
What are you thanking me for? Tí mo bá ṣe, ta ló fẹ́ bá ẹ ṣe?
Ah, ó tiẹ̀ dá bó ṣe ń do it for me o, because tí kì bá ṣe wọ̀, ó máa wà ní bó ṣe bu yẹn ni o. Bó ni mo ti ráàyè. But thank you.
This is nothing compared to what you've done for me. If not for you in my life, I don't know what I would have done. Eh?
It's okay.
Gafar, you have an explanation to do.
Yes.
Because ibi tó lọ after graduation, màá wá sọ fún mi.
No, honey, I told you that we should speak about this again. Báwo ni mo ṣe fẹ́ ṣàlàyé fún ẹ? A lot of things tó happen sí mi gbà yẹn. A whole lot of things. Ṣá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tún rí mi láàyè.
Okay.
And I'm happy for you. You're married, I am not. Èmi ọ̀dá sọ̀dáǹdè kejì ara ẹ̀.
Get yourself a wife.
I will very soon. Wàá bá mi fojú wo ṣe lè dáa kí n tó mú kan.
Ah, iṣẹ́ wa
Would you like something to eat? Like, okay, mo lè tẹ̀bà kó sọ bẹ́ẹ̀, but mo lè ṣe noodles.
Àbí mi kì í gbóúnjẹ wá fún ẹ. Wo fi mí lẹ̀, let me concentrate on what I'm
I'm hungry. I'll fix myself something.
Don't do anything for me o. Má ṣe kankan fún mi. Mo máa lọ gbóúnjẹ wá fún ẹ lé mi. Kí ló ń sè?
Hola.
Mo fẹ́ sáré gbóúnjẹ yìí fún Gafar.
Hmm?
Gafar.
Gafar.
Yeah, Gafar.
Tí bá gbọ́ ẹ dáadáa, kúlà tó wà lọ́wọ́ ẹ̀, oúnjẹ ló wà nù ẹ̀.
Yeah, yes.
Ó fẹ́ gbé lọ fún Gafar.
Yes.
How long ló ti ń ṣe gbogbo ilé?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò really mọ oúnjẹ sè.
Will you shut your mouth? Are you serious? Are you for real? Huh? In my house? Nínú ilé mi? Dúró. Ṣé oúnjẹ tí mo fi owó mi rà sínú ilé ni wọ́n ń gbé ló ń sè ló ń gbé lọ fún ọkùnrin?
Kò mọ oúnjẹ sè ni.
If you say anything there again, I'm going to slap your face. Ìwọ.
Jọ̀wọ́ bá mi fọwọ́ tọ́.
In my house.
Iná
Ó ń ṣe oúnjẹ òun gbé lọ fún ọkùnrin.
you need to pray and fast. Èṣù ń dọdẹ lọ́sàn-án ní ibi tó bá ń dùn náà ni èṣù máa fẹ́ dojúkọ. Láti sọlẹ̀ aládùn yóò dáwòrò.
Baby.
Àmọ́ secret ìfẹ́ mi.
Ṣebí wọn ni mo ń bẹ̀ látàárọ̀?
Alábàásọ ẹyinjú mi, ìfẹ́ ọkàn mi, ìfẹ́ òtítọ́ ni mo ní sí ọ.
Baby, I'm sorry. Please forgive me. I'm really sorry. It won't happen again.
Má ṣe já mi kulẹ̀ láàárín àgbàdá omi.
Morayo. Babe,
Ilé aládùn má di kíkan, ìgbéyàwó má di àwàwòrán.
please just listen to me. I'm sorry. It won't happen again.
Ọlọ́run ló ń tukọ̀, má tukọ̀ ayé lọ.
Kò ní ṣẹlẹ̀ mọ́. I promise you, it won't happen again. Morayo mi. Talk to me now.
You doing here? But mo sọ fún ẹ wípé kó tún lè ṣe náà. Gbogbo àwọn aṣọ tí mo ní kó kó sínú washing machine, ó kó kankan síbẹ̀. Look at the kitchen, everywhere is scattered. Ebi tún pa mí àtẹ̀kọ́ tí mo ti ní kó ṣóúnjẹ fún mi. What is going on? What's wrong with you?
But baby, kò lè tó yìí now. Why are you yelling at me?
Then why are you here? Why are you standing here doing nothing?
All these things are simple. Ṣebí nǹkan kún kan sínú washing machine. And then when I'm done, I'll go to the kitchen, make your food and make everything. Kí n kọ lọ sọ́dọ̀ Gafar, kí n ṣe few things fún ni.
Eh?
Really?
Ṣó gbádùn? Ṣé wọn máa bá mi ṣí ẹ ṣá? Ẹ dúró. Ṣé o ò sick upstairs? Sórí ẹ pé gbọ́rọ̀ tó sọ, gbọ́ òpònú ọ̀rọ̀ àgọ̀ tó sọ lẹ́nu jáde. Ó fẹ́ fi inú ilé ọkọ ẹ̀ sílẹ̀ lọ bá olórí burúkú yẹn, àbí kí ló sọ, kí ló porúkọ ẹ̀, Gàfárà, àbí kí ló porúkọ ẹ̀, kò dẹ̀ níjọ dá fẹ́yìn méjì, ayé yìí máa bàjẹ́ ni. Are you crazy? Listen, you're a married woman. You're not my girlfriend. I paid your bride price, okay? Kí ni gbogbo problem? Kí ni gbogbo nonsense? What is all this rubbish? Èmi ní kò ṣe nǹkan fún mi nílé, ó sọ fún mi kó fẹ́ lọ bá olórí burúkú kan. Ṣé o mọ̀ wípé àtìgbà tí bọ̀bọ̀ yìí ti wá sínú ilé láti ní problem, láti ní issue? Lọ́lání, be careful. Be careful. Be careful. I'm talking to you like a gentleman now. Be careful. I don't want you to see my other side. Tó bá rí, ò ní like ẹ. Yes, ò ní like ẹ. Now listen to me. Henceforth, I don't want to see you with that guy again or any other man. Any other man. I don't care. Even your father. Yes, mi ò fẹ́ rí ẹ pẹ̀lú anybody mọ́. Mo ti sanwó orí ẹ fún wọn. Okay? So èmi ni mo ní gbogbo attention ẹ, gbogbo soul ẹ àti heart ẹ. I hold everything. Now go out now and do what I asked you to do.
Oh, but baby, he's my friend. He's my old friend. I'm just trying to help
Tó bá ti bí ẹrẹ, tó bá ti bí ẹrẹ, jẹ́ kí n tún rí ẹ pẹ̀lú ẹ. Wàá rí true colour mi, mi ò rò pé ó gbádùn.
And fast.
Mi ò rò pé ó gbádùn àtọ̀.
Èṣù dọdẹ lọ́sàn-án lóru ni.
Wàá mọ̀ pé mi gan mo sán lórí orí mi ò pé.
Ibi tó bá ń dùn náà ni èṣù máa fẹ́ dojúkọ.
Hey, Riley.
Láti sọlẹ̀ aládùn yóò dáwòrò.
What are you doing all alone here?
Kàn gbatẹ́gùn ni.
Àmọ́ ìsìnkú fẹ́
God, what happened to your face?
Oh, má dà mí lóhùn, mo fojú gbá cupboard alẹ́ àná.
Ah, ma careful now. Wàá máa rọra ṣe, okay?
Ẹ ṣé díẹ̀.
Ah, my baby, sorry. Okay, èmi ń jáde nsìn. Tí wọ́n bá tí mo máa bẹ ra pain relief bọ̀.
Gafar, má, má, má.
Máa bá ẹ ra pain relief.
No, serious, má worry.
Why?
Ó ṣe lọ́rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Okay.
Sorry. Àtìgbà tí ọkọ mi ti rí èmi àti ẹ̀ papọ̀ ló ti ń fún mi l'attitude and you know I love him.
Wait, wait. Did he hit you?
Ah, no.
Did he? Òun ló ṣe báyìí?
No, ah, no.
No, did he touch you?
No, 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 serious. Mo fojú gbá cupboard ni. Ah, my husband is not like that, no. Mo kàn fẹ́ kí.
You want a space?
Yeah.
Okay. Èmi náà respect marriage, okay? And for you, I'll do anything. Anything in this whole wide world tó bá fẹ́ kí n ṣe máa ṣe fún ẹ, okay? All right.
Yeah.
Take care.
Where is he? Where is that old fool? Where is he? Ṣorí bò lọ́rọ̀ gbọ́. Ẹran ọ̀yà nìyẹn. Ẹran ọ̀yà òun nìyẹn. How many times have I warned you? How many times have I warned you wípé mi ò fẹ́ rí ẹ pẹ̀lú bọ̀bọ̀ yẹn mọ́? You are mad. You are crazy. Ìwọ àti ẹ ti ya wèrè, ẹ ti jọ ṣe èrè pọ̀. Ṣé o mọ̀ pé òkì lọ́rọ̀ gbọ́? Ṣé o mọ̀ pé ò lọ́rọ̀ gbọ́? Ẹ́ kó tó pa mí, kó tó pa mí sínú ilé, èmi màá kọ́kọ́ pa ẹ́. Now listen, ṣé o gbọ́ gbogbo nǹkan tó sọ? Everything tí wà tí ẹjọ́ sọ látòkè délẹ̀ ni mò ń gbọ́ nínú ilé tí mo wà yẹn. Ó wá mọ̀ nǹkan tó fi parí ọ̀rọ̀ ẹ̀. Ó lóun máa ṣe anything. Ó rọjú sọ ni òun rí, ó ká lára ọ̀rọ̀ yẹn ká lára gan. Ó rọjú gbogbo ojú gbogbo sọ̀rọ̀ ẹ̀ ni mò ń wò láti ta. Ọlọ́run yọ pé mo bá ń bí. Ó ní anything in the whole wide world. Òun lòun máa ṣe fún ẹ. Ṣé o gbọ́ nǹkan tó sọ? Àbí? Ẹ ti jọ ń plan. Ẹ jọ ń plan àbí? Ó fẹ́ gbà mọ́ mi lọ́wọ́ finally bọ̀ kó tó gbà mọ́ mi lọ́wọ́. Máa pa ẹ́ síbí gbà. Èmi
and fast.
kò ní kò ní
Lọ́sàn-án lóru ni.
kò ní bí àwọn tó.
Tó bá ń náà ni èṣù máa fẹ́ dojúkọ. Láti sọlẹ̀ aládùn yóò dáwòrò.
Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ òtítọ́ ni mo ní sí ọ. Má ṣe já mi kulẹ̀ láàrin àgbàdá omi. Ilé aládùn má di kíkan. Ìgbéyàwó má di àwàwòrán. Ọlọ́run ló ń tukọ̀, má tukọ̀ ayé mi lọ. Ilé mi, jọ̀wọ́ bá mi fọwọ́ tọ́. Ajá tó rí mi tó ń jùrù wá dohun tí ń gbọ́, ẹ ò fura ni. Àwọn àtẹ̀yìn wọ́n jọ ń jà wọ́n rẹ́. Bí mo bá ṣẹ̀ ọ́, ìfẹ́ mi dáríjì mi. I love you. Yeah. Èkùrọ́ lálábàkú ẹ̀wà mo fẹ́ ọ. Bí irun ṣe fẹ́ orí náà ni mo ṣe fẹ́ ọ. Ìkànnà ọwọ́ wo nkókó mọ́wọ́ tìyẹ ní màá ṣe.
Àtìgbà tó ti wọlé yìí mo ti ní problem.
Má ṣe já mi kulẹ̀ o, ìfẹ́ mi.
Bóyá nítorí pé mo hug ẹ or because ó rí mi tí mò ń bẹ sọ̀rọ̀ ló ṣe ń fún mi latitude. I really don't understand. In fact, he has been maltreating me.
Prior to the time kí èmi àti ẹ tó pàdé, ṣó máa ń hit ẹ tẹ́lẹ̀?
No.
Kò kí ń ná ẹ tẹ́lẹ̀?
No.
Then what's happening to you? Rọ́lání tí mo mọ̀ kọ́ yìí. Rọ́lání tí mo mọ̀, he is the one that will always stand for justice, for something very good. I will always be against what is wrong. What has come over you? Why have you changed? You can't allow him to kill you. Lóòótọ́ ó ní máa kọkùnrin jowú, ṣùgbọ́n owó àjẹjù náà ò dáa. Tí kò bá ń ṣe mí náà, ó lè jọkùnrin mi náà, kálọ́kùnrin mi náà ló mọ bó ṣe mọ̀ mí yẹn, ọkọ ẹ máa ṣe bẹ́ẹ̀. You don't have to get yourself killed.
Yeah, ọkọ mi ti dé. Ah, èmi pa mi.
Where are you coming from?
Mo lọ sọ́dọ̀ Drake. No, mo ní pé kí n lọ sọ́jà.
Are you crazy? Are you crazy? Ṣé o ti yá wèrè ni? Ẹ́ ṣé ọlọ́jà lélẹ̀? Tell me, ṣé ọlọ́jà lélẹ̀? You're actually coming from that stupid man, or let me say stupid boy, a bastard. Ṣé ọ̀dọ́ lórí burúkú yẹn ló ti bọ̀ ọmọ àlè játijàti tí ò ní ṣe tí ò ní gbé òun ẹṣẹ yẹn? Ẹ́ ìwọ ṣé o lọ́rọ̀ gbọ́ ni? Ṣé o lọ́rọ̀ gbọ́ ni? What are you doing with him, for God's sake? What are you doing? What are you doing there? What are you doing there? Okay. Okay. O lè bá ayé mi jẹ́, èmi kọ́ ló máa bá ayé jẹ́, kò possible láíláí. Láíláí kọ́ ló máa bá ayé mi jẹ́ nínú ilé yìí. Ìwọ ṣèrànù nínú ilé mi. Kó tó bà tèmi jẹ́ nínú ilé, kó tó bà tèmi jẹ́ nínú ilé, nǹkan tí máa fojú ẹ rí, ara ẹ̀ á kọ̀. Ṣé ló ní ìranù yẹn olórí burúkú ni ẹ̀? Wọ́n fẹ́ bà ayé mi jẹ́ àbí? You can't, o ò lè rí, o ò lè rí miss at all, at all. Ṣé bó ráyè jáde ló ṣe ń ṣe gbogbo orí burúkú tó ń ṣe? Àbí òun ráyè rìn kiri ló ṣe ń ṣe ìranù tó ń ṣe? Ìwọ ṣe ìranù mímí lára nínú ilé. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́. It's because you have legs to go out, to walk all around. Òun ló ṣe ń ṣe gbogbo ara nǹkan tí máa ṣe fún ẹnu ilé. I swear to God. Àrẹ akọ. Wọ́n bá ẹ sùn, wọ́n bá wọn sùn. Ọkùnrin bá wọn sùn, wọ́n.
Ṣọlá ẹran ní ẹ̀yìn. Àwọn ẹran yẹn fún ẹ. Tell me please, I'm going to slap your face. Wọ́n onírànú obìnrin játijàti. Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? I love you with the whole of my life. What do you want me to do? What do you want me to do? Oní kò má lọ sọ́dọ̀ èèyàn, ó dẹ̀ ṣe continue ó ṣe ń lọ. Ẹ ṣe bí mo ti sọ ẹ̀sìn, mo fẹ́ wo bó ṣe fẹ́ bọ́ta nínú ilé ìlọ́ba.
But baby, why are you doing this?
Of course I'm going to do this. I'm going to do it.
Di kíkan
I love you. I don't want to lose you.
má di
Ó ń ṣèrànù mọ́ mi lára, ó ń ṣe gbogbo ẹ̀ mọ́ mi lára, ó tún gbọ́kùnrin wá sínú ilé, inú ilé mi.
tukọ̀
No, I'm not gonna accept that. No.
ilé mi jọ̀wọ́ bá mi fọwọ́ tọ́.
O lè wá pa mí náà, o lè gún mi lẹ́nu, o lè pa mí, kò possible.
Ajá tó rí mi tó ń jùrù wá dohun tí ẹ ò fura ní.
Tó bá sọ fún mi pé ẹran ní ẹ pé ò gbọ́rọ̀, ẹ wá ẹranko mi ló ń fà.
Má jẹ́ ń jà rẹ̀
Now, mo fẹ́ wo bó ṣe fẹ́ bọ́ síta nísìnyí lọ bá olórí burúkú yẹn tẹ́jọ́ ń ṣèrànù nínú ilé.
bí mo bá ṣẹ̀ ọ́, ìfẹ́ mi dáríjì mi.
If you tell me please, if you tell me please.
I love you.
Ṣé bí kọ́kọ́rọ́ ẹ̀ mú mi lọ ni o, màá lock ẹ mọ́nú lé tí bá wá padà dé màá tú ẹ lẹ́yìn àti àjọ máa wúra lójú báyìí.
Bí irun ṣe fẹ́ orí náà ni mo ṣe fẹ́ ọ.
Sorry, eh? My baby, I love you.
Kọ́nà ọwọ́ wo kòkó mọ́wọ́ tí ẹni máa ṣe. Má ṣe já mi kulẹ̀ o, ìfẹ́ mi. Ilé aládùn má má di kíkan. Ìgbéyàwó má di àwòrán.
Rolani, it's locked.
Tukọ̀ má tukọ̀ ayé lọ. Ilé mi jọ̀wọ́ bá mi fọwọ́ tọ́.
Rolani, Rolani, the door is locked. Rolani, why are you doing this to yourself? Why? Do you want to get yourself killed? Divorce her now. Someone a favor. Why? Why are you punishing yourself? God. Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Ṣé bó ṣe fẹ́ end up ní? Do you want to get yourself killed? It's understandable that you love him, but you can't continue like this. You, oh my bye. Oh.
Ẹjọ́ máa mọ̀bọ̀, á ṣe bí ọ̀bọ ni. Ìwọ tí mo ti jẹ ẹnu ẹ̀ lọ́yàn, ó wá ń gbé iṣẹ́ gba ẹ̀yìn mi. Beyond that, you're encroaching on my client space.
Kí ló ṣẹlẹ̀? Àwọn náà mọ nǹkan tó ṣẹlẹ̀, a kò gbúròó bọ́n ni.
I get one job for you.
Ẹ mélòó ló ti receive order fún special duty ní week yìí?
Tẹ́ni client bá ti request fún ẹ, tó bá ti fẹ́, you're free to cancel the request.
We get as we dey do this thing now, na 60-40.
Ìgbà wo lẹ sọ pé ẹrókù yìí ná?
Àárọ̀ ìlàrí níbí báyìí.
Kí lẹ lè sọ nípa ikú ẹ̀ náà?
Mi ò lè sọ anything pa ẹ̀.
Everything to work out bá ṣe plan ẹ̀.
Something is not right somewhere.
I'm at peace. Of course I'm at peace. Tó bá jẹ́ wípé mo sọ ẹ́ mọ́lẹ̀ ni, ó lè jẹ́ ọ̀pọ̀ olórí burúkú yẹn ni màá ti wá pè é jáde. Now, listen. Henceforth, henceforth, bí ṣe máa máa sọ ẹ́ mọ́lẹ̀ lílẹ̀ tí bá ti ń lọ síbi iṣẹ́. Henceforth, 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 bí ṣe máa máa sọ ẹ́ mọ́lẹ̀ lílẹ̀ tí bá ti ń lọ síbi iṣẹ́. Lórí àpè, ó bá mi nínú ilé mi, ó dẹ̀ máa kó jáde fún mi. This is what I will be doing. Yeah, I know by now you must be hungry. Ṣe máa lọ ṣe oúnjẹ tó máa jẹ fún ẹ̀sìn.
Okay.
Má di kíkan ìgbéyàwó, má di àwàwòrán. Ọlọ́run ló ń tukọ̀, má tukọ̀ ayé mi lọ. Ilé mi, jọ̀wọ́ bá mi fọwọ́ tọ́. Ajá tó rí ni tó ń jùrù wá dohun tí ń gbó, ẹ ò fúnra ni. Àwọn àtẹ̀yìn wọ́n jọ ń jà wọ́n rẹ́. Bí mo bá ṣẹ̀ ọ́, ìfẹ́ mi dáríjì mi.
Yeah, stand up. Stand up. Sorry. Sorry.
I love you.
I know you're tired.
Yeah.
Yeah.
Èkùrọ́ lálábàkú ẹ̀wà mo fẹ́ ọ. Bí irun ṣe fẹ́ orí náà ni mo ṣe fẹ́ ọ.
I don't care. I don't care.
Ìkànnà ọwọ́ wo nkókó mọ́wọ́ tí ẹni máa ṣe.
At least ibi tí mo fi ẹ́ sí mo bá ẹ bẹ̀. So, I'm fine.
Má ṣe já mi kulẹ̀ o, ìfẹ́ mi.
Iṣẹ́ ṣe wà ń bẹ̀.
Tí bá bá sọ̀rọ̀ kó máa gbọ́.
Ìyá
Tí bá ti bá sọ̀rọ̀ kó máa gbọ́.
má
Tí bá bá sọ̀rọ̀ kó máa gbọ́. I am your husband. Mo fẹ́ ẹ ní ṣùlọ́kà lọ́dọ̀ àwọn òbí ẹ̀.
ìgbéyàwó má di àwọn àwòrán.
Mo fẹ́ ní máa gbọ́. Tí bá bá sọ̀rọ̀ kó máa gbọ́.
Ọlọ́run ló ń tukọ̀, má tukọ̀ ayé mi lọ.
Who are you? What are you doing?
Ilé mi, jọ̀wọ́ bá mi fọwọ́ tọ́.
What are you doing in my house? Excuse me. What is your own? What is your own? Kí ló kó ẹbẹ̀ ìwọ máa ní now?
What kind of a man beats up a woman?
Excuse me! It is none of your business.
It's not my business. It became a business immediately start beating this woman.
Are you serious?
Yes, I am serious.
Are you saying that to me right now?
I am serious.
Are you saying that to me right now? Are you saying that to me right now?
Serious.
Gafar, Gafar, just go, go, please. I love my husband. Go, please.
Yo, get out of my house!
He will not make it. Master, I will stop you.
You can't do nothing! You can't do nothing! Out of my house! Get out of my house! Get out of my house!
He will kill you.
It is none of your business! She is my wife!
He will kill you.
Just go out of my house! Get out! Go! Look at it. Look at what you caused. Look at the embarrassment you just put to my face now. In my own house. My own house. Ṣorí pé olórí burúkú obìnrin ni ẹ́. Ṣorí pé olórí burúkú obìnrin ni ẹ́. Ọkọ ẹ láyàláyà. Your boyfriend. Alẹ́ ẹ. Ó láyàláyà ó wá sínú ilé mi. Ó wá gbèjà ẹ. I know something is going on. I know something is not right. Mo ti bá ìyàwó mi sùn, mi ò lọ́wọ́ mọ́. Mi ò ní ọwọ́ mọ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n èmi máa pa ẹ́. Shut up your mouth! You foolish man!
Rọ́lá ni, má sunkún mọ́. Gbogbo ojú ẹ̀ ló ti wó yìí. Èmi kúkú mọ̀ pé Ọlọ́run á kó sínú Mọ́ráyọ̀. Ọlọ́run á bá wa bá èṣù wí. Á bá wa yí lọ́kàn padà. Má sunkún mọ́. Ọlá ni, wọ́n lórí kí ló pa ẹ́ lẹ́kún? Ṣọ́bíṣọ́ yìí mẹ́ja ni? Ẹ́ ṣé òtítọ́ bá nú ẹ̀ pa ló máa tó mọ̀ pé máa kọ́ ẹ̀rọ kúrò nílé ẹ̀? Kí ló dé ná?
Mi lè fọkọ mi sílẹ̀. I love my husband. I can't leave my marriage.
You're welcome, darling. So gbogbo àwọn compound mi yàrá yẹn.
Wow.
Compound that makes sense.
Ó ṣàwà okay pẹ̀lú compound yẹn.
Yeah, I'm okay.
Thank you. Kí ni wọ́n ń ṣe bí báyìí?
Who is she?
Ah, ọmọ ẹrú tí mo gbé sílé tó sọ̀rọ̀ ẹ̀ dìyàwó leléyìí o. Ìgbà tí mo fẹ́ ọmọ yìí, àfi bí ìgbà tó yẹ pé wọ́n lẹ ẹ̀bà mọ́ mi lójú, mi ò ríran rárá.
My God.
Mi ò mọ nǹkan tí mo rí lára ẹ̀.
Seriously?
Èmi dẹ̀ mọ̀ wípé oògùn ló lò fún mi, àmójú mi ti ká báyìí. Ó ti yí ẹ̀ ń sìn. Ṣebí mo sọ fún ẹ wípé kó clean gbogbo compound yìí, gbogbo compound mi ò ìdọ̀tí. Ẹ́ bó ṣe ń wò, èèyàn tó bá rí ẹ tó ń wò bí ẹni tó ti lù pa, tó ti fìyà jẹ, èèyàn máa rò pé èèyàn ni òun ṣèyàn gidi. Wọn ò ní mọ ohun tó ṣe, wọn ò ní mọ nǹkan tó ṣe. Ẹ́ ṣé wọ́n lè rojọ́ ara ẹ síta? Àbí bẹ́ẹ̀ kọ́? À ń ṣe gbogbo ohun tó fẹ́ fún ẹ. Ẹ́ Gbogbo ẹ̀ ló dúró ìyẹ́wó tán ló dàbí tọ́kì. Èèyàn tó bá rí ọ, wọ́n á rò pé èèyàn gidi ni ẹ, ò lè ń ṣèyàn gidi. Inú nǹkan ta tún fún ẹ jẹ náà, ó tún mú òun dì lọlé fún wọn.
It's okay, baby. It's okay.
Àwọn bọ̀dẹ́ lẹ́yìn.
It's okay. It's okay.
Dáadáa. Ṣé mo fìyà jẹ ni? Àbí ṣé o ò jẹun ni? Ẹ wàá jẹun, wàá tún dì lọlé fún wọn.
Ilé aládùn má di kíkan.
Àbí fún wọn.
Anyway, ṣá. Sorry, eh?
Ìgbéyàwó má di àwàwòrán. Ọlọ́run ló ń tukọ̀, má tukọ̀ ayé mi lọ. Ilé mi jọ̀wọ́ bá mi fọwọ́ tọ́. Ajá tó rí mi tó ń jùrù wá dohun tí ń gbó, ẹ ò fura ni. Àwọn àtẹ̀yìn wọ́n jọ ń jà wọ́n rẹ́. Bí mo bá ṣẹ̀ ọ́, ìfẹ́ mi dáríjì mi. I love you. Yeah.
O fẹ́ wọlé. Ṣé nítorí mo jẹ́ kó wọlé lánàá? O rò pé o lè ṣe bẹ́ẹ̀ lẹ́ni àbí? Orí ibi tó tutù, o fẹ́ bá síbẹ̀, wọ́n ti bí ẹ̀dá. Tó bá bí ẹ̀dá, jẹ́ rí ẹ̀ kó wọlé lẹ́yìn.
Jọ́ gbẹ́nu sọ̀ yẹ ká gbọ́rọ̀ jọ.
Mo ṣe fẹ́ ọ.
Mo ní kó o sún ni o. Mo ní kó o sún fún mi ni. Tí má bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ báyìí, wàá sáré kàbàkàbà. Ó rẹ̀ pé ò mọ̀ mí, ò mọ orúkọ mi ni. Ohun tó pè mí ní gbòòrò ni, èmi Bílíkì Bìlìsì. Má bẹ́ẹ̀ lọ tán bí owó, kí ló ń ṣe lè?
Ha! Mọ́ráyọ̀ ṣe mistake. Ibo ló ti rọ ọmọ ojú ọ̀rọ̀ rárá rí?
Jọ́jọ́jọ́ jọ́jọ́ má sọ forget ìgboro ló dùn.
Useless girl. Ṣó kàwé ṣá from the gutter. You can't enter my own lè wọlé mi.
Ìgboro ló dùn. Nǹkan tí mò ń fún ọkọ ẹ ò lè fún ọkọ ẹ.
Má fọwọ́ kàn mí ò máa fún ọ nífọ̀ọ́sí.
Nǹkan tí mò ń fún ọkọ ẹ ò lè fún ọkọ ẹ.
Má fọwọ́ kàn mí.
Lẹ́gẹ́lẹ́gẹ́ mi can destroy. Olúwa ṣe ọkọ náà ló ti dé yẹn. Ó sì fi ọkọ náà ló ti dé yẹn.
Jẹ́ ń wò kó wá wọnú ilé mi.
Ọkọ ló ti dé yẹn. Wàá jẹ ẹran ìyá náà kù ní ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wàá jẹ ṣégeyà ní èyí.
Wá wọlé jẹ́ ń wò ẹ́.
Wàá jẹ ṣégeyà lẹ́yìn. Múráyọ̀ mi. Baby, baby, káfọ̀. Wo baby ẹ̀ látàwọn ló ti bá mi fa wàhálà. Kò jẹ́ kí n sinmi látàwọn fẹ́ wọlé kí n má wọlé o. Ó ti gbá mi lójú wo. Ó ti ṣe mí ṣe kú látàwọn kan tó kó o sí ilé bá mi bẹ́.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ń gbọ́. What happened?
Nígbà tó
Kí ló ṣe fún baby mi?
Ìmọ̀ kan tí mo ṣe fún bá mi bèrè lọ́wọ́ ẹ̀ o.
What have you done to her?
Ìmọ̀ kan tí mo ṣe fún bá mi bèrè lọ́wọ́ ẹ̀.
no baby, let me explain. Jẹ́ kí n ṣàlàyé, jẹ́ kí n sọ tèmi.
Explain what? Explain what? Explain what?
Jẹ́ kí n sọ kó tó ṣẹlẹ̀ fún ẹ ìgbà tí ọmọbìnrin tó ṣẹlẹ̀ fún ẹ.
Explain what? No dada, no dada, no, no dada. Ẹ̀rọ ọjà ni, jẹ́ kí n bẹ̀ mú, jẹ́ kí n bẹ̀ mú bí, jẹ́ kí n bẹ̀ mú bí, jẹ́ kí n bẹ̀ mú bí. No dada, bàtà ìdá, bàtà ìdá, bàtà ìdá.
What are you doing? What are you doing? Kí ló ṣe pé?
Baby, kí ló ṣe? Kí ló ṣe?
Lọ́lá
Kí ló ṣe?
Lọ́lá ni.
Ọ̀rẹ́ mi, yẹ, ọ̀rẹ́ mi Rọ́lá ni, Tọ́lá ní dìde, kí ló ṣe ẹ́?
Lọ́lá ni.
Ee, ọ̀rẹ́ mi, Tọ́lá ní, Tọ́lá ní dìde, dìde Rọ́lá ní, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi dìde, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, kọ́kọ́rọ́ mọ́tò, kọ́kọ́rọ́ mọ́tò ọ̀rẹ́ mi.
Help out, help out, help out. Yeah, just help out. Lọ bá mú lọ bá mú kọ́ mọ́tò mi jọ. Má bọ̀, má gbé kọ́, má mú kọ́ mọ́tò jọ.
Ẹbí wo ojú kò sí nǹkan tó máa ṣe, kò sí nǹkan tó máa ṣe, calm down, calm down baby, kò sí nǹkan tó máa ṣe. Baby, come má lọ lọ lọ, calm down, kò sí nǹkan tó máa ṣe, kò sí nǹkan tó máa ṣe.
Ẹ ṣé dókítà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú tọ́jú. Báwo dé lára ọ̀rẹ́ mi sùn? Ṣé ó ti ń feel better?
Yeah, she's doing better. Bẹ́ẹ̀ ṣe gbé wọn dé lánàá yẹn. A gbìyànjú àti rí pé a stabilize wọn first. Because state tí wọ́n wà gbàtẹ́ gbé wọn wá yẹn kò wà okay rárá. And then now that we've treated her well, she's responding to treatment and she's stable.
Okay, thank God.
Àmọ́ nǹkan kan ni, ìgbà tẹ́ gbé wọn wá lánàá yẹn, ẹ jẹ́ kó yé wa pé wọ́n ṣubú ni the cause of whatever.
Yes, sir.
Ẹ ṣì insist now. It's alright. Ẹ wo bí madam, èèyàn méjì ni èèyàn ò gbọdọ̀ parọ́ fún. You don't lie to your doctor, you don't lie to your lawyer. Téèyàn bá parọ́ fúnra àwọn èèyàn bẹ́yẹn, bí ìgbà téèyàn ń ṣe ra ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé irú patient wá with that in that state tá ò ní observe those other bruises. So whoever tí wọ́n bá jọ ní gbọ́nmi sí omi òtó tó fi lè dé stage yẹn, ẹ try ẹ sọ fún wọn pé kó avoid ẹ, because bá ṣe rí pé ẹ gbé wọn dé yẹn pẹ̀lú bó ṣe jẹ́ pé nǹkan tí ẹ sọ fún wa ọ̀tọ̀, nǹkan tí a observe ọ̀tọ̀. Ìyẹn ni pé a crime is about to be covered. Ẹ̀tọ́ wa ni láti sáré pe ọlọ́pàá. But mo kọ̀ wọ́n pé mo fẹ́ tún gbọ́ lẹ́nu yín ni mo ṣe fi àyè yẹn lẹ̀. Kò ń ṣe nǹkan tó bójú mu. Ìjọ́ mi, bẹ́ẹ̀ ṣe ń dé báyìí, you find yourself going to meet the police láti ṣàlàyé because a crime is being covered and it is not right.
Ó ti yé yín. So, like I said, she's stabilized. So, ẹ lè lọ wò wọ́n sìn. Ó ti yé yín. Then wọ́n á fún yín bill later. All right.
What's happening here?
Kí ló tún padà wá ṣe? Ó tún wá. Ṣẹ́ràn ìyá ni ẹ̀ ni. Bó ṣe ń nà ẹ́ tó ń gbá ẹ tó ń dákú tó fẹ́ kú dànù yẹn, ṣé ó mọ ẹ, ó tẹ́ ẹ lọ́rùn, ó mọ ẹ lára ni? Kí ló tún padà wá bá wa ṣe? Mo mọ̀ pé ẹran ìyá ni ẹ́ o.
Please, I don't want any kind of trouble. This is my room. Can you excuse me, please?
Your room? Excuse you? Níbo? Níbí báyìí? Oh, I'm here to stay. I am here to stay. Either you go out or you come and join me. Okay? Get out! Just get out. Nonsense. Ẹran ìyá, ìyá òkè ń dùn. Ó pa aṣọ mọ́ mi lára ṣá.
Now that you've decided to leave him alone, it's good for you. It's beautiful that you've decided to let him be. It's good. But I'm just thinking, nothing to fẹ́ filẹ̀ máa lọ yìí. Where do you want to go to? Yes.
Mo ní family.
Yes, I know.
Mo lẹ́bí. Mi ò lè jẹ́ kọ́kùnrin kankan wá pa mí. Marriage is not a do or die affair.
No, it's not.
So I just have to go.
I understand. Then mo mọ̀ pé we're legally binded. So, kí ló máa happen sí?
When the divorce papers are ready, I'll hand it over to him.
Yes, that's good. It's beautiful. It's a good news. How I wish.
That.
Oh, never mind. Come here. Come. It's okay. It's not the end of life, okay? I know you. You're a very good person, a very nice woman. Mo mọ̀ ẹ́ dáadáa, tóun ò bá mọ̀ ẹ́. You're kind. You're decent. You see, àwọn nǹkan burúkú máa ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn rere ńgbà míì, kì í ṣe pé Ọlọ́run ti gbàgbé wọn. It is simply because Ọlọ́run dán wọn wò.
Enough, enough is enough.
Be happy, girl. Remember what I told you. I will do anything in this whole world for you.
Ó tó gẹ́, sún fún mi, sún fún mi, bàbá oníkàlẹ́ndà.
Anything. You want me to jump, I'll jump. I fly.
Bàbá lájà dẹ́gbẹ́ ògiri akọ̀jú sí ni.
Catch the moon for you.
Ó ti tó gẹ́, ìyá ń ṣọ̀rẹ́ ara.
It's all right, sister. It's okay.
Thank you very much.
Ilé aládùn má di kíkọ́.
Thank you.
Ìgbéyàwó má dìyàwó àwòrán. Ọlọ́run ló ń tukọ̀, má tukọ̀ ayé mi lọ. Ilé mi jọ̀wọ́ bá mi fọwọ́ tọ́.
Gbà lọ́wọ́ mi, kò sign ẹ̀. Kó ní kálukú kó máa lọ láyà ààrẹ ní ìṣe mọ́ gbàgbàgbàgbà jọ. Lóde, ibi sórí mẹ́ja ni, orí ẹ̀ ni mo wá. Kì ní pa ọlápò. Mo máa nàyàn ní ìṣe mọ́, please sign it, abeg. Ah.
Divorce letter.
Yes, please. Ah, ní ìṣe mọ́ jọ̀jọ̀jọ̀, mo fẹ́ máa lọ lé wa.
Really? Are you serious? Ó ga, ó ga gan, ìwọ. Òun dàbí lára fún mi.
Ṣọ́bí sórí mẹ́ja ni ó fẹ́ pa mí ni.
Are you serious?
Yóò máa pa mí fún àwọn ẹbí mi, tó bá pa mí, ara ẹ̀ máa balẹ̀.
Ìwọ mú divorce letter wá fún mi.
Ẹ nà, mo mú wá.
Jọ, mi ò ṣe mọ́. O lè wá pa mí fáwọn ẹbí mi. Jọ, jọ, sign ẹ̀, jọ, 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 jọ. I don't have.
Gbẹ́nu ọ̀sán kò gbẹ́nu gbogbo ṣe gbogbo játijàti dáadáa gbogbo sọ̀n. Kí ló ṣe? Níbo ló ti já wa? Ẹjọ́ ló ṣé mo tiẹ̀ ẹ́ bá bẹ̀ẹ́ rí lọ́jọ́ kan wípé jọ o Fẹ́mi o. Èmi gan ò bẹ́ẹ̀ pé kò dúró. Mi ò bẹ́ẹ̀ pé kò dúró àtọ̀. Èmi gan fẹ́ kó lọ ni. Ó tí mọ̀. Ẹni tá fẹ́ sunjẹ tẹ́lẹ̀ ní ẹ tó ń fepo para. Àmọ́ rò pé ó gbádùn. Ṣé o dúró? Ṣé o pé mo bẹ̀ẹ́ tẹ́lẹ̀ pé kò dúró ni? Èmi ò bẹ́ẹ̀ kó dúró. Mo fẹ́ kó lọ náà ni. O rẹ̀ tí wàá bomi, o ti bu petrol sí báyìí sìn. O ti jẹ́ kó yá. O fast bàjẹ́. Báwo bá rò? Fún mi bẹ́ẹ̀. Fún mi bẹ́ẹ̀. Fún mi bẹ́ẹ̀. Fún mi bẹ́ẹ̀ o ṣunú. O gbádùn ìwọ àti ta ni. Ìwọ àti ta ni. Tó bá ṣe rádaràda pẹ̀lú mi, màá lù ẹ́ bọ́ta. O gbádùn. Ṣẹ́mísínrín. Ó yá gbà. Bí tẹ̀ ṣe ń wú ẹ yẹn, mo fún ẹ ní 5 minutes. 5 minutes wọ́n ti wọ́n 2 minutes torí mo mọ̀ pé o ò mú kankan dénú ilé yìí o. Àkísà ló kó wọnú ilé. Gbogbo àwọn àkísà ló dẹ̀ kó wọnú ilé kò sí mọ́. Kò jáde sínsìn. Kò jáde nísinsìn nísinsìn ni mo sọ fún ẹ o. Mi ò ṣeré o. Mi ò ṣeré rárá tó bá yẹ pé o máa gbé àpá lọ́dọ̀ àwọn tó ní ẹ́ sínsìn. Lórí burúkú ọmọ má ṣàǹfààní. Àṣìírí aláyébàjẹ́. Ó mú divorce letter fún mi. Kò sí màá bẹ̀ fún ẹ. Màá ràn ẹ́ lọ́wọ́ nulẹ̀ rẹ̀.
Ọ̀rẹ́ mi, mo lóyún fún, mo dẹ̀ ṣe kí ni, mo gún yọ̀dà ni. Irú àwọn yẹn a máa ń kọ́ wọn lọ́gbọ́n ni. Mo ti gba owó ẹ̀ àti ẹni lẹ́lẹ̀ tó kí n tẹ́ni fún lówó wọn. Èmi ti gbé mo ti yọ oyún ẹ̀dá, mo ti lọ flush wèrè dànù. Ṣé mo ráyè kí n máa bímọ at this age ni? Ìgboro sì dùn náà, mo ti fẹ́ jẹ̀gbòrò kí wọ́n máa mọ bí mo ṣe kan at this age. Èmi ti gbóyún wèrè yọ̀ dànù.
Ṣé o mọ nǹkan tó máa ṣe fún mi báyìí?
Èmi
Wá lọ gbé mi ṣe fàájì.
ah, ò ní problem ọ̀rẹ́ mi. Kí ló fẹ́? You just tell me.
Ilé aládùn má di kíkan.
Ò ní problem, ó bẹ, ó wà, ó wà, mo ti jẹ́.
Ìgbéyàwó má di àwàwòrán.
Wo má bínú jàre, ṣé mo ń sáré arrange àwọn ọjà tó wà nínú ilé yìí?
Iṣẹ́ ọ̀rẹ́ mi jàre.
Ẹ mò ń gbọ́ ẹ, kí ló sọ pé ó ṣẹlẹ̀ gangan náà?
Bọ̀bọ́ yìí ni recently mo kàn notice pé ó ń ṣe one kind, ó ń ṣe bákan máa bọ́ sí yẹn, that aside. Mo ń gbọ́ ní conversation ní last week pé ó gba contract kan, ó rẹ̀ kó fẹ́ gbé owó kan wá sílé. So mo rò pé tó bá tiẹ̀ ṣe, tó bá lè gbé wálé, kémi ṣe kíni, kémi gbowó lọ, kí n pick risk.
Mo ṣẹ̀ṣẹ̀ ń jọ ní gbogbo àwọn nǹkan tí mo ní kó máa ṣe ló ṣẹ̀ṣẹ̀ ń ṣe nísìnyí. Tí bá ní kí n ro lọ kí n ro bọ̀, ó ti made up mind already.
Mo ti made up mind mi. Kí mo tún dúró, kí mo fi kí ìgbà mo mọ̀ pé mo ní láti gbàgbé wọn náà ṣì ní dá mi, mo ní láti gba advice lọ́wọ́ ẹ̀ kó advice mi.
Ẹ ṣe kó tó wà nínú ẹ̀. Ẹ wo, jẹ́ kí n sọ tọrọ fún èèyàn ní láti play smart fáwọn guys yẹn because bó ṣe wà yẹn, wọ́n wise jù wá lọ and they can do and undo. Ìwọ náà máa wọ́ pọ́lọ́, èmi náà fi kó gbogbo àwọn ṣọ́ọ̀bù mi kalẹ̀.
Àbí
Ẹ ta ni mo fẹ́ fojú jọ tèmi náà bá gbọ́ pọlọ mi kalẹ̀? So wọ́n ti kọ́ tán ẹnìyẹn wo ṣáyí ẹ.
fẹ́ gbé rọ́ọ̀nù kó kí n gbé gbogbo ẹ̀ báyìí, kí n pick race ni lọ́wọ́ kan, mo ti lọ́ tèmi nìyẹn.
Wo, ó tiẹ̀ ti dà, ṣówó yẹn ṣáà ti wà ńlẹ̀ báyìí.
Ọ̀ọ́dẹ̀ ní sùúrù, jẹ́ ká gbowó ná.
Ah, so nǹkan tó ń try sọ fún mi pé ó ní fún mi ń ṣe ẹ̀ tèmi, èmi ọ̀gá ẹ̀ tí mo kọ́ ẹ ń ṣẹ́.
Ẹ jẹ́ kí n gbowó ná, àwọn tí láìkọ̀ ojú ọ̀rẹ́ mi, jẹ́ kí mi gbowó ná.
Èmi ti like owó ju lẹ́mi tiẹ̀, but tó bá need advice, ó bọ̀ lọ́dọ̀ mi.
Jẹ́ kí n gbowó ná, tí bá gbowó tán, àmọ́ mo bá ṣe máa kọ́ tẹ̀. Jẹ́ kí n gbowó náà, jẹ́ kí n gbowó náà.
Ẹ ó better, ó better, kò sí problem.
Yeah! Yeah! Ah! Mo dáràn. Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Ta ló gbé wọnú ilé ìtòrí Ọlọ́run? Ibi tí mo gbówó sí rèé. Ibi tí mo gbówó sí rèé lé àbí. Ẹ owó ti lẹ́sẹ̀ tó fi ń rìn ní àbí kí ló kí lè lè bá ìtòrí Ọlọ́run. Ah! Àbí. Kí ni fọwọ́ yìí sí torí Ọlọ́run? Ayé mi máa ti bàjẹ́ báyìí, Ọlọ́run máa ṣáájú mi. Kí ni mo fẹ́ sọ báyìí sí? Kí ni mo fẹ́ sọ? Ijó wo ni mo fẹ́ sọ̀rọ̀ fún ọ̀gá? Báwo mo ti fẹ́ sọ fún ọ̀gá? Báwo mo ṣe fẹ́ ṣàlàyé? Ah! Dáhùn ọ̀gá ló tún pè mí. Ah! Ọ̀gá! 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 Ah! Ah!
Ibo mo ti fẹ́ rówó? Mo ti fẹ́ rówó báyìí, mo ti fẹ́ rówó, tèmi ti bá mi ó. Kí ni mo ṣe fúnra mi báyìí torí Ọlọ́run? Ah! Àlùjọ̀nú ti wọnú lé Ìgbòho. Àlùjọ̀nú ló wọnú lé Ìgbòho torí ṣówó rìn ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣówó rìn ni. Ṣówó rìn ni. Adúrú owó yẹn láì ṣe.
Hold it there. Just be Miss unless like that. Anything you say,
Oga, what have I done now? Wetin I do?
Mr. Morayo Bamidele, ẹgbẹ̀rún Samuel kò lè sá mọ́ lọ́nà lọ́wọ́. Ṣó believe kò smart ni?
Ẹ ní sùúrù ọ̀gá ọlọ́pàá, kí ni nǹkan tí mo ṣe gangan náà?
Tó bá tiẹ̀ wá smart, ó ò lè smart tó àwọn ọlọ́pàá. Gbogbo bó ṣe kúrò nílé, tó gbé mọ́tò, tó park mọ́tò ẹ̀, tó fi gbé cab, tó move from one place to another, lèmi àtàwọn guys mi láti ń tẹ̀ ilẹ̀ títí tó fi débí. Bọ́wọ́ fúnra ni. And ìgbà tó débí báyìí, àwọn boys mi fẹ́ dí ẹ̀ mú. Mo ní kó jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn, kó ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe tó kó tó di pé a mú ẹ. Yeah.
Ẹ wo, kí ni nǹkan tí mo ṣe gangan? Nǹkan tí mo bá ṣe ni kẹ́ sọ fún mi.
Nǹkan tó ṣe yẹn ò kí ń ṣe nǹkan tí ó ní agbára, mọ́ nǹkan tó tún ní agbára òun ni nǹkan tó ṣe. Owó tí wọ́n gbé fún ẹ, kí ló dé tó fẹ́ gbé sá lọ?
Ah, mo dáràn. Mo dáràn àfìgbà tó padà gẹ́ẹ̀tì mi.
O ò tí ì dáràn. Tí o bá dé àgọ́ wa ló ṣe máa mọ irú ọ̀ràn tó dá. Ẹ̀yin tẹ́ ń bà ló jẹ́ leléyìí.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, mi ò mọ́wọ́, mi ò mẹsẹ̀, mi ò mọ kankan nínú ọ̀rọ̀ tó.
Wọ́n gbé owó fún ẹ, owó tó tó owó kí ẹ fi tún ìlú ṣe. Owó nìkan dẹ̀ fẹ́ gbé adúrò owó yẹn dẹ̀ fẹ́ gbé sá lọ.
Kò yé mi.
Officer, please get him arrested.
Kò ṣe bó ṣe rí nìyẹn.
Mr. Morayo, ó ti late.
Ah, mo dáràn.
Move. Tí o bá dé àgọ́ wa,
Ṣẹ̀ṣẹ̀ gbà páyé ṣe mí ni.
This is your way.
wàá mọ̀ nǹkan tó ṣe.
Ok, ẹ.
This is your way.
Bó ṣe fi wá ẹ, ó tún dalé wa rú. Ráyọ̀ mi, bó ṣe bà marriage wa jẹ́. See what your jealousy has caused. Ibi tó bá yí ara ẹ dé. If only you trusted me a little bit, things would have been fine. Obìnrin tó gbé wálé, obìnrin tó sọ ayé ẹ̀ dà. Ọ̀rẹ́yọ̀mí, Gafar is just my friend. Mo ti bẹ́lẹ̀ dà mí ṣe májẹ̀mú. And I've said to myself pé mi ò ní cheat. Ọ̀rẹ́ mi ni. And I was only trying to help. Mo kàn fẹ́ help ẹ ni.
You were beating me, you were maltreating me, doing all sorts because of jealousy. Ibi tó bá ẹ dé. Ibi tó bá ẹ dé.
I'm sorry. I'm sorry. I know I have really hurt you a lot. Is it a crime to love my wife? I love you with the whole of my life. Mi ò fẹ́ kí ọkùnrin kankan kó get attention ẹ̀. That is why I married you as a full housewife. That is why I asked you not to do anything. Now look at it. Ọkùnrin tó wà nílé wa. Ó bá sọ̀rọ̀, ó gba gbogbo attention ẹ̀. Of course, this is what I don't want. Then what do you expect from me? What do you expect me?
Mọ́ráyọ̀mí, Mọ́ráyọ̀mí.
I know how all I did is wrong, I know, but forgive me. I have learned my lesson. I know I've learned my lesson. Jọ̀ọ́, torí Ọlọ́run ni mo fi bẹ̀.
Mọ́ráyọ̀, mo ti sọ fún Ọlọ́run pé ọkùnrin tí n bá kọ́kọ́ fẹ́, òun ló máa bá mi kalẹ̀. Mi ò fẹ́ ní ọkọ méjì. What choice do I have? I forgive you.
I don't know. Mi ò mọ̀. I don't know if I don't know. I would have done this. I won't. I won't.
I've forgiven you. And I promise you that I will never leave you in this time of trouble. I want to tell you something.
What?
Morayo, I'm carrying your baby.
Rolani, are you aware that you're pregnant? I need to talk to you. Sórí, ìgbà tí wọ́n fi gbé ẹ wá yẹn, má jẹ́ kí n parọ́ fún ẹ. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà. And I asked myself, kí ni èèyàn lè bá débi wípé ó máa tí orí bọ̀ nǹkan tó máa gba ẹ̀mí ẹ̀? Look at those bruises, those injuries. Could this be love? See, ẹni ìfẹ́ tí èèyàn bá wà nínú ẹ̀ that explains brutality, torture, kò kí ń ṣe ìfẹ́ mọ́. It is extreme wickedness. Nítorí pé gẹ́gẹ́ bá ṣe jọ mọ̀, you don't hurt what you love. Tó bá ti mú opposite sex tó fẹ́ fi ìfẹ́ hàn àbí jealousy hàn, tó wá rò pé the only way tóun fi lè fi hàn ni pé kóun dá ẹ̀mí ẹnìkejì òun ní ègbodò àbí kóun pa á ní ara. It is no longer love. Tí èèyàn bá rí pé the only option or the only way tí èèyàn fi lè stop domestic violence ni tí ẹ̀mí òun bá lọ sí, then you are your own problem. And the only reason tẹ́mi mọ̀ pé èèyàn fi lè tí ọrùn bọ irú relationship yẹn continuously tí ò sá, òun ni wípé bóyá ẹni tí ó ti ní mental problem or ẹni tó ti rọra ẹ̀ pin pé lẹ́yìn ẹni yìí o, kò sí ẹnikẹ́ni mọ́. You don't put your happiness in the hands of anybody. Ìwọ ló máa pè èèyàn sínú bó ṣe fẹ́ wà happy. Ìwọ ló máa accept people into your mode of happiness. Don't tie it around anybody. And when you look into everything, any relationship téèyàn bá wà tó bá rí pé bẹ́ẹ̀ni ṣe ń lù mí or bẹ́ẹ̀ni ṣe ń ṣe sí mi, the only way tó fi lè stop òun ni pé tí ẹ̀mí mi bá lọ sí, then that is when you should think very deeply.
Do you want to lose your life because you want to explain love? Or you want to live and fulfill your destiny in life? So if there is any reason or iota of pé òun rora ẹ pin, it is time to you have to expunge it from your brain, from your thinking, from your philosophy of love. Ìfẹ́ tó bá ti gbóná jù, tí ó bá para ẹ̀, á pa ẹni tó ń express ẹ̀ sí. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní tó bá kọwájú sí ẹ báyìí kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, àmọ́ tó bá ti kú ìwọ nìkan, o ní láti tún èrò ara ẹ pa. Rearrange your philosophy. Má rora ẹ pin. If anything happens to you, bírú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ again, I'm afraid you might not survive it.
Ibi tẹ́ sọ̀rọ̀ dé, ó yé mi dé. Thank you very much. But I need one favor from you, sir.
What could that be?
Ẹ jọ̀ọ́, ṣé lè jẹ́ kí ọ̀rọ̀ oyún yìí kó wà láàrin mi àti yín? I don't want any of my family members or my friends to know about it.
You have my words. And like I said, we are done treating you. You are fine. So my discharge you anyway. So you can go. Just make sure one long going and stay out of trouble, okay? So I wish you best of luck.
Oh, baby. Yes.
You're pregnant. Yes. You're pregnant?
Yes.
Really, you're pregnant? You're pregnant for me!
Yeah.
Oh, God. God, why? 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 Why this place? Why this place? Why this place? Why this place? Please forgive me. I'm so sorry. I'm sorry, baby. You carry my baby.
Our child. I promise to stand by you throughout all this. I will stand by you. I wouldn't leave you for anything, I promise you. Officer, ìgbà wo ni next hearing?
23rd of March.
Ẹ jọ̀ọ́, kí lẹ lè ṣe fún wa lórí ọ̀rọ̀ yìí?
Mi ò ní agbára kankan, mi ò dẹ̀ ní àṣẹ kankan tí mo lè gbà. The only help tí mo lè ṣe fún yín náà ni mo ti ń ṣe yìí. Òun náà ni pé kí n jẹ́ kẹ́ rí ọkọ yín. Because mo feel pé tó bá kí mi náà ni mo wà nírú situation báyìí, mi ò ní ní choice. And even though time tí mo fún yín ó ti kọjá, but mi ò ní choice than kí n allow yín kẹ́ rí ọkọ yín. So madam, 23rd of March, ẹ jẹ́ ká pàdé.
Baby, are you sure I'm going to survive this?
You've got to survive it.
Are you sure?
I will not leave you.
I don't want to go to jail. I don't want to go to jail.
You won't go to jail.
Are you sure I'm going to survive this?
Madam, please, let's go. Please, let's go.
Please, take care of my child. My child, my child, please. My baby, take care of my child. My child, I love you. I love you. I love you, baby. Oh. Oh. My child!
I'm a secret place. Alábàáṣọ ẹyinjú mi, ìfẹ́ ọkàn mi, ìfẹ́ òtítọ́ ni mo ní sí ọ. Má ṣe já mi. Ilé
Ó ṣe máa sọ pé ó máa ka ní ẹkùn. Ṣé ẹ̀yin adigunjalè ṣẹ́yìn ò kì í ṣèpàdé? O ò lè sọ fún mi pé ó mọ̀ ń ṣe ni kó wà láwàákùn. Mọ gbogbo details ẹ̀ pátápátá kó jẹ́ ká mọ bá ṣe máa mú un kúrò lọ́nà.
Commissioner, mi ò mọ̀ rí, mi ò dẹ̀ gbórúkọ yẹn rí.
Báwo ni meeting tó lọ ṣe?
Ẹkùn.
What's going on?
Kò sí nǹkan tí ẹ̀ ń ṣe tí mi ò mọ̀. Mo wà ń bẹ̀ ni, mi ò sí ń bẹ̀ ni. Gbogbo ohun tí ẹ̀ ń ṣe pátá ni èmi Àkànní Ẹkùn. Ẹ ṣọ́ra ṣe kí ẹ má bàa ṣìwà o.
Ìgbéyàwó má dìyàwó àwòrán. Ọlọ́run ló ń tukọ̀, má tukọ̀ ayé mi lọ. Ilé mi, jọ̀wọ́ bá mi fọwọ́ tọ́. Ajá tó rí mi tó ń jùrù wá dohun tí ń gbó, ẹ ò fura ni. Àwọn àtẹ̀yìn wọ́n jọ ń jà wọ́n rẹ́. Bí mo bá ṣẹ̀ ọ́, ìfẹ́ mi dáríjì mi. I love you. Yeah. Èkùrọ́ lálábàkú ẹ̀wà mo fẹ́ ọ. Bí irun ṣe fẹ́ orí náà ni mo ṣe fẹ́ ọ. Ìkànnà ọwọ́ wo nkókó mọ́wọ́ tí ẹni máa ṣe. Má ṣe já mi kulẹ̀ o, ìfẹ́ mi. Ilé aládùn má má di kíkan. Ìgbéyàwó má di àwàwòrán. Ọlọ́run ló ń tukọ̀, má tukọ̀ ayé mi lọ. Ilé mi, jọ̀wọ́ bá mi fọwọ́ tọ́. Enough, enough is enough. Ó tó gẹ́, sún fún mi, sún fún mi, bàbá oní kàlẹ́ndà. Babalájà dẹ́gbẹ́ ògiri akọ̀jú sí ni. Ó ti tó gẹ́ ìyá ń ṣọ̀rí ara. Ilé aládùn màmá di kíkan. Ìgbéyàwó má di àwàwòrán. Ọlọ́run ló ń tukọ̀, má tukọ̀ ayé mi lọ. Ilé mi, jọ̀wọ́ bá mi fọwọ́ tọ́.